Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ultimate Folks TV. Tẹ́ ẹ bá wo àkọlé ohun tí mo fi gbé fídíò yìí jáde, òye ibi tí mò ń bá ọ̀rọ̀ mi lọ láàárọ̀ yìí yóò ti yé yín. Ṣàdédé ni mò ń lọ lójú òpó ayélujára lórí péèjì Oríyọmí Hamzat láàárọ̀ yìí tí mo rí i wípé wọ́n kọ síbẹ̀ wípé pẹ̀lú àìlera Oríyọmí Hamzat àti gbogbo ohun tó ti là kọjá, Oríyọmí Hamzat ti wà ní ilé ẹjọ́ láàárọ̀ yìí. Kò yà yín lẹ́nu wípé ẹ̀yin náà gbọ́ pé ó ti wà nílé ẹjọ́. A máa ń pè ọ̀rọ̀ yìí léwè, ó máa ń lárónù kínkínní la mọ̀ pé kíní ọ̀hún àṣé kéńké kọ́ ni kéèrà mọ́. Ẹja sọ wípé ẹja sọ fún olótìtọ́ pé yóò dáa fún un. Mo mọ̀ pé olóòótọ́ kan kì í kú sípò kà. Àsòrè fúnni, àsòrè fúnni, afúnni lóúnjẹ, abániwáṣẹ́, abániṣiṣẹ́ papọ̀, ó ṣe wá di èrò tilé ẹjọ́ kí n torí Yomi Hamzat níbi ọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé lẹ́yìn ìgbẹ́jọ́, gbogbo ìdáhùn sí ọ̀rọ̀ yìí yóò yé gbogbo mùtúmùwà, torí pé lásìkò tá a wà yìí gbogbo ẹ̀ rújú. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ tí Oríyọmí Hamzat sì fi léde lórí Facebook rẹ̀, ó sọ wípé òun gẹ́gẹ́ bí oníròyìn, àwọn kan lọ síbẹ̀ láti jẹ́ kí gbogbo ayé mọ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lásán ni, òun kọ́ ni òun ṣe àpèjẹ fáwọn ọmọdé. Gẹ́gẹ́ bí n tó fi sórí ayélujára rẹ̀, ó jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ lásán lòun ń ṣe fún ẹni tó ṣe àpèjẹ yìí. Kí wàá nítorí Yomi Hamzat tó fi dèrò ilé ẹjọ́ láàárọ̀ yìí. Ṣùgbọ́n àwọn ìbéèrè yìí ò ṣeé dáhùn lásìkò yìí, àfi tí a bá mọ àbálọ àbábọ̀ ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́. Mo sì mọ̀ wípé lágbára Ọlọ́run, lẹ́yìn wákàtí díẹ̀ a mọ̀ gbọ́ gbogbo òròyìn ọ̀hún. Bó bá sì ṣe ń lọ, ó mọ̀ fi tó ẹ̀yin olólùfẹ́ kànnì létí. Ṣùgbọ́n Oríyọmí Hamzat ti wà nílé ẹjọ́ láàárọ̀ yìí o. Fọ́nrán kan ló wà lórí òpó ayélujára rẹ̀, ìyíhùn lórí Facebook, níbi tí wọ́n ti kọ àkọlé ọ̀hún ràgbàdà sórí fídíò ọ̀hún wípé Oríyọmí Hamzat ti wà nílé ẹjọ́ láàárọ̀ yìí. Àmọ́ fídíò ọ̀hún ò sọ̀rọ̀, wọn sọ nǹkan kan lábẹ́ fídíò ọ̀hún. Comment àwọn èèyàn lóríṣiríṣi tó ní kálukú ń fi ẹ̀hónú rẹ̀ hàn lábẹ́ comment section, òun nìkan là ń rí. Ẹni tó bá fẹ́ rí fọ́nrán ọ̀hún, ẹ jẹ́ n ṣàfihàn rẹ̀ fún yín. Ẹ jẹ́ n ṣàfihàn fọ́nrán ọ̀hún. Fọ́nrán ọ̀hún lẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Inú mọ́tò lẹni tó ṣe fọ́nrán ọ̀hún wà. Bí fọ́nrán ọ̀hún ṣe ń lọ lọ́wọ́ yìí ni oríṣiríṣi comment section, ni oríṣiríṣi comment lòun náà ń lọ lábẹ́ comment section tó ní kálukú ń wí tẹnu wọn. Ó ṣe bí ẹni pé fóònù jábọ́ lọ́wọ́ ẹni tí ń ṣe fọ́nrán ọ̀hún. Bóyá ó tiẹ̀ ń yọ̀ ṣe gan ni, wọn ò gbúdọ̀ mọ̀ pé ó ń ṣe fídíò. Kọ́lọ́run ọba kó bá wa dúró tì í. Ó jọ bí ẹni pé wọ́n ti jáde síta ń bí. Àyíká ilé ẹjọ́ ni ẹ̀rí tí wọ́n wà yìí.
Oríyọmí Hamzat ti wà nílé ẹjọ́ láàárọ̀ yìí o.
Àwọn ọmọ kékeré wọn pè.
Fọ́nrán àwọn kò jù báyìí lọ. Bí fọ́nrán ọ̀hún ṣe lọ náà lẹ ti rí i. Oríṣiríṣi èrò àwọn èèyàn ló wà ní comment section. Àwọn èèyàn ń gbàdúrà. Ẹnìkan sọ wípé, "You will overcome in Jesus' name." Bó ti ń lọ rèé nílùú Ìbàdàn nílé ẹjọ́ níbi tí Oríyọmí Hamzat ti ṣe farahàn láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ultimate Folks TV, mo fẹ́ kẹ́ ẹ wà lójúfò. Gbogbo bó bá ṣe ń lọ, wọn ó máa fi tó yín létí. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o, ẹ ṣé tẹ̀ ń wò wá. Ẹ share, ẹ like, kẹ́ ẹ subscribe sórí channel tá a wà yìí.